Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 15 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, the 15th of December 2025, ó ní igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí iná máa pàdé ní ìlú Òṣogbo, táwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n sì ṣe dáadáa tán kí ara wọn. Ẹ rántí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ojú ló wà ní ara ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, pàápàá bí ètò ìdìbò gómìnà wọn tí oṣù kẹjọ ọdún 2026 bó ṣe ń súnmọ́lé, tó sì jẹ́ pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú iná ti ń gbìyànjú láti yan àwọn olùdíje tí ó ṣojú wọn nínú ètò ìdìbò náà. Òjijì òní gómìnà Adémọ́lá Adélékè ló máa kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó sọ ọ́ di gómìnà lọ́dún 2022, nítorí pé ẹgbẹ́ òṣèlú náà ó ti fọ́, ìjà wà ńbẹ̀, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Accord Party ní gómìnà sá lọ tó ti gba tíkẹ́ẹ̀tì wọn láti díje du ipò gómìnà níbẹ̀. Bákan náà ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tá ń làkàkà láti gba ìjọba kúrò lọ́wọ́ Adeleke lọ́dún tó kọjá, àwọn náà ṣètò ìdìbò abẹ́lé wọn lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Ẹni tí wọ́n sì yàn òní Bọ́lá Oyèbámijí, ọmọ bíbí ìlú Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà. Nígbà tó sì máa di ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní ẹgbẹ́ òṣèlú ADC ti Arẹ́gbẹ́ṣọlá ní làwọn náà kóra wọn jọ ní ìlú Òṣogbo tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni wọ́n yan abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Ọ̀nàrẹ́bù Najim Salam, tó tún jẹ́ ẹni tó súnmọ́ Arẹ́gbẹ́ṣọlá púpọ̀, ni wọ́n yàn gẹ́gẹ́ bí olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tí ó ń bọ̀ náà. Ṣá ò, pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ti ń gbóná janjan, ọjọ́ Monday ìní Arẹ́gbẹ́ṣọlá, Ọ̀ṣínbàjò, Oyinlọ́lá àti Adeleke ìní wọ́n máa pàdé. Ibi tó sì ti pàdé ní inú ọgbà iléèwé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀ṣun State University tó wà ní ìlú Òṣogbo. Níbẹ̀ ni ẹni tó jẹ́ tán fi ṣe ọ̀gá iléèwé náà, ìyẹn Chancellor, ìyẹn obìnrin tó lówó jù ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Fọlọ́runṣọ́ Alákìjà, ibẹ̀ lòun àti ọkọ ẹ̀, ìyẹn alàgbà Mọ́dúpẹ́ Alákìjà, ìní wọ́n ti kọ́ ilé ìwòsàn ńlá àti gbọ̀ngàn ńlá tí wọn yóò ti máa ṣe iṣẹ́ ìwádìí nípa ìmọ̀ ìṣègùn, Mọ́dúpẹ́ and Fọlọ́runṣọ́ Alákìjà Medical Research and Training Hospital, tí wọ́n ti kọ́, tí wọ́n ti fi ilé náà tán fún àwọn iléèwé gíga ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ náà ti ṣe ìfilọ́lẹ̀, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ ìní wọn pe Ọ̀ṣínbàjò sí gẹ́gẹ́ bí àlejò pàtàkì láti wá bá wọn ṣe aṣọ lójú eégún ẹ̀. Níbẹ̀ náà sì pé Arẹ́gbẹ́ṣọlá, Adeleke àti Oyinlọ́lá sí. Ibẹ̀ làwọn mẹ́rẹ̀ẹ̀rin ti pàdé. Bẹ́ẹ̀ ni wọ́n kíra wọn dáadáa, tó sì tó jọ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.